Sorry. Ẹ jọ̀ọ́ sir. Yeah. A ti parí báyìí ní court. Wọ́n dẹ̀ ti adjourn case yẹn. Barrister Fẹ́mi Fálànà, wọ́n wà ní court. Argument dẹ̀ lọ lọ́tún lọ́sì. At the end of the day, wọ́n ti fẹnu kò sí, wọ́n ti adjourn case sí May 25th, 26th, 27, 30, 31. Oṣù kan gbáko báyìí wọ́n ti adjourn case. Hey.
Go ahead, ma. Tọ́ sir, orúkọ mi ni Afọlábí láti ṣe BBC News Yorùbá. A fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa nǹkan tó ṣẹlẹ̀ ní Àbọ̀ afẹ́ gbọ́ látẹnu yín, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń retí láti gbọ́ látẹnu yín.
Ẹ fẹ́ wà nílé ẹjọ́. Ẹ nílé ẹjọ́ lónìí, ìjọba Ọ̀ṣun wọ́n fún wa ní ìwé pé ká ṣe ẹjọ́ yìí bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn ọlọ́pàá ti ṣe dáadáa di àsìkò yìí. Kò ṣe pé à ń gba ẹjọ́ yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá, àìjọ máa ṣe ni pẹ̀lú àwọn lọ́ọ̀yà tó wá látọ̀dọ̀ ìjọba Ọ̀ṣun náà lónìí. Ohun tó ṣẹlẹ̀ nínú yẹn.
Ẹ bá wa sọ lédè Yorùbá. English, sir.
When the case came up this morning, we informed the court that we are based on the fiat from the Attorney General of Osun State that we are going to lead the prosecution because the team, the police team, has done marvelously well. So we are only leading, we are not taking over the case. We are leading the prosecution at this stage.
What do you say to the long adjournment?
Well, it's no problem. Lawyers agree and subject to the approval of the court. There's no problem.
Sir, ní ṣókí ní Yorùbá sir, kí ni ẹ rò nípa kí ni àwọn ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ látẹnu yín nípa bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà? Ǹjẹ́ kí lẹ sọ fún wọn?
Nípa kí ni?
Ìdájọ́ òdodo lórí ẹjọ́ yìí, sir.
A lè sọ yẹn. We are in court, a wà nílé ẹjọ́.
Kí wàá ní alẹ́ kí wàá ní
Ó dá wa lójú pé adájọ́ àgbà tó ń ṣe ẹjọ́ yìí, ó máa ṣe dáadáa.
Sir, bó ṣe wá sún síwájú yìí sir, kí lẹ́yìn bá a sọ bó ṣe wá sún síwájú sir, sún síwájú yìí sir, ìsíwájú tó wá tún sún síwájú yìí sir, kí lẹ́yìn sọ nípa ẹ̀ sir? Ǹjẹ́ tí kò máa dá kò máa dènà ìdájọ́ báyìí?
Kò sí nǹkan kan tó kò sí wàhálà rárá. Ẹ jẹ́ ká fọ́ lérún.
Thank you,
Thank you. Yes, what are you doing here? Now you have sent me to the
Take my photograph with Baba Femi.
Where's your lawyer?
Okay. Mo sọ fún mi o, mo kàn gbọ́ tó kàn, mo kàn lọ gbọ́ lẹ́sìn. Àbí o thank you, sir.
Ẹ jẹ́ àwọn èèyàn mi rè.
Ah. Yes.
Ní ilé ẹjọ́ lénìí, àti lọ àti dé, wọ́n tún ti sún ẹjọ́ oṣù kan gbáko. Àwọn èèyàn yìí, wọ́n tún lọ oṣù kan míì. Ẹ rí Black Maria àbí Green Maria? Ẹ ti rí Green Maria? Yes. Ẹni ẹ̀rí Gbadé tó ń rẹ́rìn, inú ẹ̀ dùn ni, inú Gbadé dùn torí pé bàbá ṣe dáadáa. Ṣe rí bí a ṣe tí wọ́n ṣe kọ́kọ́ wọ ilé ẹjọ́, adájọ́ kọ́kọ́ dìde lákọ̀ọ́kọ́ torí pé ní àríyànjiyàn wáyé láàrin bàbá Fẹ́mi Fálànà àti àwọn agbẹjọ́rò fún olùjẹ́jọ́. Àríyànjiyàn wáyé, kò sí tọ́jọ́, Fẹ́mi Fálànà kò gbọ́dọ̀ wọlé báyẹn, ó ní láti wá properly, ó ní láti múwèé kan wá, oríṣiríṣi oríṣiríṣi ọ̀rọ̀. Èyí ló mú kí adájọ́ kó dìde wípé ó dà, ẹ lọ yanjú ẹ o, torí pé federal government ló ń bá wọn ṣẹjọ́. Agbẹjọ́rò federal government wá, agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà wá, àti bàbá Fẹ́mi Fálànà. À bó wá ní èèyàn mẹ́ta ó ṣe mọ́ lórí ẹjọ́, wọ́n ti pọ̀ ju o, kò jọ o. Wọ́n ṣáà yarí oríṣiríṣi ọ̀rọ̀. Eléyìí náà ló fà á tí onídàájọ́ fi kọ́kọ́ dìde, ó fún wọn ní àkókò péréte láti yanjú ẹ̀. Lẹ́yìn wá gbà náà tí wọ́n padà wọlé, òun ni bàbá Fẹ́mi Fálànà dìde láti bá ilé ẹjọ́ sọ̀rọ̀ wípé tó bá yẹ pé kí wọ́n kọ ìwé formally náà ni àwọn kọ, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ dá ẹjọ́ dúró. Ní báyìí, Mr. Fẹ́mi Fálànà òní ó léwájú àwọn tí ó máa ṣe títí tí ó máa jẹ́ agbè fún ìjọba, nígbà tí ẹni tí í ṣe agbè fún ìjọba tẹ́lẹ̀ láti ìjọba àpapọ̀, ìyẹn prosecutor federal government, yóò wà lẹ́yìn wọn, prosecutor ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà yóò wà lẹ́yìn wọn, tí bàbá Fẹ́mi Fálànà yóò sì léwájú. Eléyìí náà ló fà á tí àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́, eléyìí náà ló fà á tí agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ tí wọ́n fi dìde láti sọ̀rọ̀ nípa pé ẹni tó jẹ́ olùjẹ́jọ́ àkọ́kọ́, wọ́n ní kò sí ẹni tí àwọn lè pè wá láti jẹ́rìí, kò sí ẹni tí ó jẹ́rìí kankan, àwọn ọ̀pẹ nìkan kan wá láti jẹ́rìí fún olùjẹ́jọ́ àkọ́kọ́. Tí olùjẹ́jọ́, agbẹjọ́rò olùjẹ́jọ́ kejì tí wọ́n dìde, wọ́n ní torí pé ẹni tí òfúnà òun ni olùjẹ́jọ́ kejì, ó ṣubú nílé ẹjọ́ lénìí, ó ṣubú nílé ẹjọ́ lénìí. Eléyìí náà ló fà á tí agbẹjọ́rò rẹ̀ fi dìde tó ní ara fún àwọn ní àǹfààní láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀. Ẹni tó jẹ́ agbẹjọ́rò kẹta, ìyẹn ní Roland Otaru, wọn láǹfààní àti wà nílé ẹjọ́. Gbogbo eléyìí náà ni wọ́n rò papọ̀ pátá látòkè tí wọ́n fi ní àwọn ò lè bẹ̀rẹ̀ defence lénìí, torí pé tó bá yẹ pé ẹjọ́ ọ̀hún bẹ̀rẹ̀ ni, àwọn olùjẹ́jọ́ ó yẹ kí wọ́n bọ́ sínú igi, ẹni tí ó máa jẹ́ ẹlẹ́rìí wọn kí wọ́n pè wọ́n wọlé ẹjọ́. Ṣùgbọ́n gbélé náà ló fà á tí wọ́n ní ara olùjẹ́jọ́ kejì ara rẹ̀ ò yá, ọ̀kan lára àwọn agbẹjọ́rò kò sí nílé ẹjọ́, oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ní case ní Supreme Court, gbogbo ẹ̀ wọ́n ṣáà rò papọ̀, wọ́n ní kí ẹjọ́ ọ̀hún kó wọ́n sún di ọjọ́ 25, kó bẹ̀rẹ̀ ní ọjọ́ 25 nínú oṣù karùn-ún, ìyẹn ni pé ó tún di May 25th kẹjọ́ ọ̀hún tún tó bẹ̀rẹ̀ báyìí. Gbogbo bó bá ṣe ń lọ, ẹ á máa jẹ́ kí ẹ gbọ́. Ẹ ṣeun, torí pé àwọn kan wọ́n ní kò sí oríṣiríṣi ọ̀rọ̀, kò sí preparation, àwọn ò láǹfààní láti kọ defence wọn.
Bóyá ẹ̀rù bàbá Fálànà ló bà wọ́n, àwa ò mọ̀ o, àwa ò mọ̀ o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ó di May 25th kẹjọ òun tó bẹ̀rẹ̀. Ẹ wo síya, wọ́n á kó wọn lọ sí Iléṣà padà lé nínú ó jẹ́ pé ó di May kí ẹjọ́ tó bẹ̀rẹ̀. Ẹ ṣeun o, àwa ti ń lọ padà. Sáà tí a ti ń lọ ni àti ẹ̀ mọ̀ gan. Ẹ wo abẹ́rẹ́ lọ kọ́nà òkun tó díjàre. Ẹ dàbọ̀, thank you. Ọkùnrin Mr. Gbadé, àwọn èèyàn sọ pé Mr. Gbadé ń rẹ́rìn, wọ́n rẹ́rìn gan-an.
Àmì rẹ́rìn kẹ́, mo rẹ́rìn o, mo rẹ́rìn o, mo rẹ́rìn o. I'm very happy.
Bó ní ṣe dùn sí lẹ́nu?
Inú mi dùn gan.
Ó dùn gan.
I expect justice, I expect.
Justice náà ni.
Justice.
Mr. Gbadé wá àtàwọn èèyàn wọn láti Ìbàràpá, wọ́n pọ̀ gan-an táwọn náà wá.
Justice, I expect.
Ìdájọ́ òdodo là.
Ìdájọ́ òdodo náà sì ni n táwa náà fi tá a dúró fún náà nìyẹn. Ẹ ti gbọ́. Ẹ ṣeun o, ẹ ṣeun, thank you so much.
Àdèkí bàbá Fálànà àti wọn.